Kábíyèsí ọba mi Aláwùrọ̀bí, ìwọ náà ló gbéṣẹ́ rẹ débo tí mò ń gbedé ò tẹ́nì kò sì ní bí ọ pé ó ṣe wá ṣe é bó ti ṣe yìí. Gbogbo wa la gbọ́ kú Rúkàyà Gawat ọmọ òye fẹ̀sọ̀, ikú rẹ̀ bà nínú jẹ́ torí pé ọ̀kan pàtàkì gbòógì nínú àwọn gbajúgbajà olórin Islam ní Rukayat Gawat yìí. Ṣùgbọ́n ohun tó yẹ kíkú rẹ̀ ó bà nínú jẹ́ iná ní wípé gbogbo wa nínú wa ń dùn nígbà tí òkìkí Rukayat Gawat tó búyọ. Ohun tó sì múnú wa tó fi ń dùn náà ni wípé bàbá rẹ̀ gbòógì olókìkí ni, sọ̀rọ̀sọ̀rọ̀ lórí rédíò òun tẹlifíṣọ̀nù bàbá rẹ̀, tó sì jẹ́ nìkan tó jẹ́ pé a máa nawọ́ rẹ̀ sáwọn èèyàn nínú oṣù Ramadan dáadáa. Ṣùgbọ́n o, òjijì ni wọ́n jí bàbá Rukaya gbé, ẹni tá à ń pè ní Abdulrasaq Gawat, wọ́n jí gbé lọ. Wọ́n wá lọ́dún náà, wọn ò rí. Ọdún kìíní, kejì, kẹta, kẹrin, karùn, kẹfà, keje, kẹjọ, à ń kà á lọ bẹ́ẹ̀ bí ọwọ́ mẹ́sàn-án pàápàá. Wọn ò tí ì rí bí mo ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí látìgbà tí wọ́n ti jí bàbá yìí gbé lọ. Ọmọ rẹ̀ Rukayatu yìí, Ọlọ́run wá fi ṣe rẹ̀mí lẹ́kún fún gbogbo ìdílé yìí. Òkìkí ọmọ yìí bùyọ, ó bùyọ, ó bùyọ débi pé àwọn èèyàn ń sọ wípé ayétẹ́sí ò jẹ ìrùdí rẹ̀ ló ń padà jẹ́ yìí. Ṣùgbọ́n ìbànújẹ́ ńlá gbáà lélẹ́yìí torí pé Rukayatu yìí ọmọ kékeré ni, òun náà sì ni àkọ́bí bàbá rẹ̀ tó sọnù tá ò rí títí dòní. Rukayatu ọ̀hún ló mọ̀ tún fò ṣánlẹ̀, ló mọ̀ tún kú yìí, tó mọ̀ dágbére fáyé yìí. Ha! Irú orin wo làá kọ fọ́ba mi Aláwùrọ̀ báyìí? Ṣáàdọ́lọ́ lẹ́bi ni àbá tó ṣe alhamdulilayi lórí rẹ̀ ni. Ṣùgbọ́n ikú rẹ̀ bà wá nú jẹ́. Rukayat Gawat yóò yé máa rántí bàbá rẹ̀ ní gbogbo ọgbà nínú ayé. Inú àwọn orin tó fi rántí bàbá yìí.
Àrẹ̀mú abiyamọ òtítọ́ ni tó ṣe wàhálà lórí mi, ó wọ́n mi so òdòdó kó yọ, òdòdó náà wù ó yọ mọ́, ó lọ́gì òye òdúró, Ọlábísí mà ti dánmọ́, wàhálà dáàdì mi ti yọ, ó tako òkòkò rí jẹ ló wá dá wá tí ayé lè. Níbo la ó wà rẹ̀ mú síná o, níbo la ó wà rẹ̀ mú síná, bó bá ṣe pò ó ti kú ni a ó pàdé lálàyé ẹni tó pa àtẹni tó pa lọ́jọ́ kan a ó padà ra wa. Hájì Razaki Àrẹ̀mú, mo fọlọ́run sí ilẹ̀ kò dájọ́, ẹ bá mi dárò ara mi, mi ò rí Gàwá àti bàbá mi, tó bá wà láàyè jẹ́ kárí, tó bá ti kú fọ̀hún kẹwọn.
Ẹ gbọ́ nǹkan bí tí Rukaya gan mọ̀ pé àṣìyé ọjọ́ tòun súnmọ́lé. Gbogbo ọgbà ní Rukaya ń sọ pé òun ò nígbàgbọ́ pé bàbá tòun ti jáde láyé, òun ò sì nígbàgbọ́ pé bàbá tòun ti kú. Òun mọ̀ dájúdájú pé ìjọkànjọkàn àwọn jọ rìn pàdé ara wọn. Tó bá tiẹ̀ wá jẹ́ pé lóòótọ́ ni Alhaji Rasaq Gawat bá tí ò bá tí kú, tó bá wá padà wá lónìí, ìjọwọ́ àti Rukaya ọmọ rẹ̀ ṣé wọ́n tún lè fojú kojú báyìí? Ah, mọ̀ ṣe o, ó mọ̀ ṣe ó mọ̀ nágbára o. Nígbà tí wọ́n ń fi ọ̀rọ̀ wá Rukaya lẹ́nu wò, ẹja gbọ́ ohun tí Rukaya sọ lójú ayé rẹ̀ gan, ẹja gbọ́ ohun tóun náà wí.
Tí mo bá wà láyé o, tọ́lọ́run ṣe mí lẹ́lẹ́mìí gígùn o, gbogbo ọdọọdún báyìí ni mo máa ṣe nǹkan nítorí tiwọn. So mo bẹ́lẹ̀dá mi sọ, mo dẹ̀ mọ̀ pé á máa pèsè fún mi. So nǹkan tí mo lè máa fi sán fún wọn náà nìyẹn pé ah, bàbá mi, èèyàn tó ṣe wàhálà, kò dúró jẹ́,
Rúkàyà Gawat Ọmọyẹfẹsọ, gbogbo ìlú ní Nàìjíríà káàkiri gbogbo àgbáńlá ayé ni wọ́n ń ṣe lédè lẹ́yìn rẹ̀ o. Gbogbo ọmọ Nàìjíríà lápapọ̀ tí ò yọ lẹ́sìn kan lẹ̀, gbogbo wọn ni wọ́n ń ṣe lédè lẹ́yìn rẹ̀. Ikú ti yẹ Rúkàyà o, àbẹ́ ìròrò lẹ́yìn Rúkàyà rẹpẹtẹ ni. Kọ́lọ́run ọba láàánú kó tó náà mọ́lẹ̀ sórí kábàárẹ̀ Rúkàyà, kọ́lọ́run pàápọ̀ kẹ́ pẹ̀lú àwọn ẹni rẹ̀.
Ikú ló pin ìrìn àjò tí ẹ̀dá ń rìn, bọ́ba ti dé ó parí ìrìn tán.